Was a remarkable and historic moment in Ogunade's family, traditional figures, family members, friends, well-wishers and members of Awujale Interregnum Advisory Council, led by Olorogun Sonny Kuku and others, to celebrate the newly installed Apebi of Ijebuland, Otunba Adekunle Ogunade, took the oath of office and allegiance in the ancient Ijebu cultural and traditional way.
Wà nípa ọmọ, wà nípa ìkú, wà nípa ẹ̀rùn, wà nípa àpẹẹrẹpẹ̀pẹ̀rẹ̀kù káàbá sábà ṣe àìgbóhùn ká ọbẹ̀ rẹ̀ nìyí dànù, ẹ̀bà rẹ̀ nìyí ẹ̀pà, àkàdó ìpolo, àìkálọ̀ ìpolo, pọ̀pá ìrún dànù, àpàṣà pàdídé ní ká ẹ̀ wọ́n ṣe dúró yẹn. Urogbó rè urogbó amúnikó ọba amúnú rẹ̀ sí wà gbó wà tọ́ wà dàgbà rẹ́gùn gọ́gì káàbà jẹ́ ìbò tó ń kóró ẹ̀jẹ̀ rẹ̀ aróró ìgbà àwọn ọmọ aráyé wẹ́n ní ṣe wẹ́n ní ṣiṣe wẹ́n ní ṣe aláyé bọ́jọ́ gbòdì yẹn ní ṣe tẹ̀lé. Ẹ̀ta rè ẹ̀ta rè kọ́lẹ́ kọ́ máa kún wà kúnlẹ̀ ẹ̀nowó wà kún lọ́mọ àlàáfíà púpọ̀ púpọ̀ láyé kọ́ máa kún. Mo sọ lẹ́kọ̀ọ́ fún wọn ká yọ ọmọ náà tari ayé ní ká mọ ẹ̀yẹ nà wá. Oyìnrè káyọ̀ mọ ìrẹ́nu ká tutọ́ dànù kọ́mọdé bá lóyún sọ́mọdé kàrà nù ẹbí èdè jápátá báyìí ní jẹ́tẹ̀ rẹ lọ́jọ́ ìdí máa rẹ̀.
Program in the palace.
I, Adekunle,
Do solemnly swear.
Do solemnly swear.
That I will be faithful.
That I will be faithful.
And bear true allegiance.
And bear true allegiance.
To Ijebuland.
To Ijebuland.
Its people.
Its people.
Progress.
Progress.
Development.
Development.
And culture.
And culture.
And to the office of Awujale.
And to the office of Awujale.
And paramount ruler.
And paramount ruler of Ijebuland.
Yes, sir. Yẹmí o.
Ọwọ́ lọ sùn.
Bá mi rí o.
Ìpátákó ní ẹ̀mú láàfin. Ṣábà ní ọlá.
Àjàyí máa wíìlì.
Ẹtí fi láàárọ̀ sílé.
Ẹ̀sìn ti lárọ́ sílé.
Àgùntàn fọjà ṣẹ́bùsùn.
Àgùntàn kan máa ṣe bìtì.
Ìdàrẹ́ yàn.
Ìdàrẹ́ èèyàn.
Dáná
Ìfúnná
ìhàlámìholo.
ìkàlà ìhòòhò.
Ìṣolúwa àti nìkan.
Ìjọba ìṣáájú nìkan.
Tí bàbá bá rẹ̀ dà.
Tí wọ́n máa pa òun ẹ̀dá.
Ajogun fúnra rẹ̀.
Ajogun fún ààrẹ.
Ajogun fúnra rẹ̀.
Ajogun fún ààrẹ.
Ajogun fúnra rẹ̀.
Ajogun fún ààrẹ.
Nígbà ṣe rẹ̀.
Nígbà ṣe rẹ̀.
Gbogbo.
Gbogbo.
Nígbà ṣe rẹ̀.
Nígbà ṣe rẹ̀.
Ìka àtọ́.
Ìka àtọ́.
Nígbà ṣe rẹ̀.
Nígbà ṣe rẹ̀.
Káàkiri
Ìgbà àgbà bá tẹ̀síwájú.
Adéyíyẹlú ọba.
Adéyíyẹlú ọba.
Òṣèlú yọrí sàọ̀là.
Òṣèlú onísàwọ̀là.
Nígbàtàgbòrò.
Yọ̀ọ̀dàgbòrò.
Níyọlórí láàfin.
Ìyọlórí láàfin.
Sábẹ́yọlá.
Sábàyọlá.
Àjàlá àmínú.
Àjàlá àmínú.
Ẹtí fi láàárọ̀ sílé.
Ẹ̀sìn fi láàárọ̀ sílé.
Àgùntàn fọjà ṣẹ́bùsùn.
Ẹ̀yọ́ fọjà ṣẹ́bùsùn.
Ìdàrẹ́ èèyàn.
Ìdàrẹ́ èèyàn.
Ìfi láàárọ̀ ṣubú jẹun.
Ìyá jẹ gidi jẹun.
Ìhàlámìholo.
Ìhàlámìholo.
Ìṣolúwa nìkan.
Ìjọba tí wọ́n máa kọ́ ọ̀rọ̀ ẹ̀dá. Agbógun fún ààrẹ. Agbógun fún ààrẹ. Agbógun fún ààrẹ. Kí máa ṣe rẹ̀. Kí máa ṣe rẹ̀. Kí máa ṣe rẹ̀.
Yẹlú ọba.
Adéyíyẹlú ọba.
Òṣèlú yọrí
Nígbàgbé ọba.
yọlórí láàfin. Sábẹ́yọlá.
Sábẹ́yọlá.
Àjàyí àmínú.
Àjàyí àmínú.
Ẹtí fi láàárọ̀ sílé.
Ìlàrọ̀ sílé.
Àgùntàn fọjà ṣẹ́bùsùn.
Àgùntàn sábà tóbi.
Ìdàrẹ́ èèyàn.
Ìdàrẹ́ èèyàn.
Ní fi láàárọ̀ ṣubú jẹun.
Ìdàrẹ́ ìṣubú jẹ.
Ìhàlámìholo.
Ìkàlà àdìgbòlò.
Ìṣolúwa tí nìkan.
Ìṣolúwa kan.
Tí bàbá pa ọ̀rọ̀ ẹ̀dá.
Ìgbà máa
In his remarks, the newly appointed Apebi of Ijebu Ode, Otunba Adekunle Ogunade, emphasized the weight and responsibility that come with the position. He explained that the role of Apebi carries a dual purpose: to oversight in the selection and screening of new Awujale of Ijebuland. He assured the gathering that he would render his utmost support and provide wise counsel when the time comes for choosing a new Awujale. Otunba Ogunade expressed deep gratitude to God and those who stood by him throughout the process. He pledged to serve with integrity and carry out the duties entrusted on him with excellence.
Extremely excited to see friends and well-wishers around me, people like you, being happy and having got a new Apebi of Ijebu Ode. Being Apebi now, I will be more prominent in saying that Ijebu, especially Ijebu Ode, will be economically viable and provide employment opportunities for young people like you, and improve on our infrastructure so that people can move around more. It's difficult to come to Ijebu Ode Especially passing through Shagamu and all that. Most of the Ijebu Ode roads are bad, but thank God recently we've been seeing some improvement. But my being there now, I'll make sure that I support the Council of Chiefs, Ijebu Ode local government, in making Ijebu Ode more conducive for living, for business, and for manufacturing.
Reacting to the candidacy of Otunba Adekunle Ogunade as the new Apebi of Ijebu Kingdom, Ogbeni Oja, Dr. Fassy Yusuf and other dignitaries said the title is well deserved to him due to his antecedents and relationship with others. They also advised him to tread gently, especially with his sensitive position, and work alongside other chiefs for the betterment of Ijebu land.
This is the very important first step to coronation of Awujale. Without these chiefs today, there can be no coronation because they have traditional functions. I will go through the motion to satisfy that. So that is out of the way. This is the second step. The first step was to ask the family to produce a candidate. So they are going to nominate for us. This next step, and then we elect. So this is a very important step. Without it, there is no coronation.
That they should be up and doing. They should not parade themselves as higher than the Awujale. The Awujale is the supreme. They should not say they supersede Awujale. That is my advice.
You see, my advice to them is that they have to obey the tradition and follow the tradition and respect the tradition of Ijebu and make sure that they cooperate with all the traditional chiefs that are going to install the next Awujale, because their posts are very, very important.
Well, it's to uphold our tradition, our culture, our ideas, and the ethos of Ijebu land and Ijebu people.
The Olori Ebi of Ogunade family, Otunba Adesoye Ogunade, alongside other relatives, expressed overwhelming joy and pride as they celebrate this milestone.
I am very, very happy for today's event. Kí ló fa ayọ̀ mi? 1966 ni Apebi ti kú. Apebi chieftaincy is an important chieftaincy in Ijebu Ode. You cannot jẹ any new ọba, any new Awujale without Apebi. Tápèbí ò bá jẹ, you can't jẹ, ò lè jọba. Inú mi dùn púpọ̀ púpọ̀ lórí ohun tó ń ṣẹlẹ̀ torí àmọ́ báyọ̀ tó lè ṣẹlẹ̀ lójú àwọn ká tó lọ. Because right now, by next month, I cross 86. I cross 86 year on this ground. Èyí tí a ti witness the concern is about 65 years ago.
He is now the father of everybody, including not just the Ogunades, not the Imose people, but the whole of Ijebu land. He is the Apebi of Ijebu land, and he must behave as a father and ensure that all of us are taken care of whenever we come with issues. He will ensure that he settles amicably, just as he did some few minutes ago. That's what he's made of anyway, and he's the right candidate for that office of the Apebi of Ijebu land.
I will thank God for today's occasion, right? It's wonderful. The turnout is great, and I'm very happy. The only advice I can give to him, right, is to take it easy, right, with son and daughter of this town. And I believe with that, it's going to go a long way. It's going to do a great thing in this Ijebu Ode, understand? It's going to reunite a lot of people in and out of this town. I'm very sure of that.
My advice to him is just that he should do exactly what we are expecting him to do for the family and for the whole entire Ijebu Ode. He should perform the rite according to the way it should be, and that's all.
So I'm actually very, very happy that Chief Ogunade got this title because he's one of the true sons of Ijebu. Yes, he understands. He knows. He understands the full implication of the role he's taken. He knows the history. He's one of the custodians of the history of the Apebi, and he comes from a long line of the Apebi. He knows the story from the 1820s, back from way back. And when he was younger, he played very significant role as the sons of the Apebi. So yes, it's very well deserved, very perfect selection.
We've been looking forward to see this day, and I really appreciate God, at least for counting us worthy to be alive, at least to witness another Apebi from our family. The late Apebi, the one that crowned the late Oba, the Awujale of Ijebu land, late Dr. Sikiru Adetona, actually was our forefather. Now the title is coming back to the family once again. I really appreciate God for making it a wonderful day.
Oh, the new Apebi should be, as usual, very nice to everybody. He's an humble man, he's a man of God, and is a man of the people. So that I would advise him to continue to be who he is, and God will help him.
My word of advice to him that he should keep on being steadfast and straightforward to the Ijebu people, and he should just be himself, because he's a very, very wonderful person. He's someone that you would like to be around, and he's a giver, and he helps people a lot.
I'm just going to advise him to take it easy because of his age, and I just pray that God will give him wisdom and in choosing the new Awujale of Ijebu land.
It's a great position, it's a traditional position, and it's a position in which justice must prevail. So my advice for him is to be meticulous, is to be very consultative, is to also make sure that he carries, you know, every interest into decision making, and do what is right at all time without burdening whose horse is God.
They described the occasion as a blessing to the family and a moment that reinforces their commitment to the cultural heritage of Ijebu land. Thereafter, guests were entertained at the reception held in his honor.
Yàtọ̀ sórí tó ń kọ́ sí i, téèyàn bá jáde láàárọ̀ wá gbọ́, à ń jáde lọ lóní Elédùmarè, jíjáde wa ká má pàdé àgbákò, ohun tá ó jẹ láwa lọ bàbá, ká má pàdé ohun tí ó jẹ. Orin nìyẹn. Ìgbà táwọn kékeré wà gbọ́, alówó má jayé, ẹ̀yin lẹ mọ̀. Àwọn tó jayé lánàá dà, wọ́n ti kú, wọ́n ti lọ. Wọ́n fún wa lórin, wọ́n ní mọ̀ dájú wípé ilé ayé la bówó.